Eléyìí.
Awo.
Ìyá, ẹ máa wọlé bọ̀, mọ́ wà lé.
Ah, ẹ má wulẹ̀ ṣe yọnu, wọn bọ́rọ̀ ìjókòó wa. Awo, kí ló dé tó wọ̀lú pàrà tó yẹn kọ pàtó? Kí ló dé? Ọ̀tọ̀ ni ohun tí wọ́n pè ọ́ sí, ọ̀tọ̀ ni ohun tó ń mójútó.
Tí kíni fi ṣe kíni mo dánwò?
Kí ló dé tó jẹ́ yí pé gbogbo ibi tí mo sàbámọ́, ó sì ń gbé mi kúrò ńbẹ̀? Gbogbo nǹkan tí mo so mọ́lẹ̀, ó sì ń tu.
Ẹran tútù, adìẹ tútù.
Ẹran mi ni.
Bíi ti bó o ṣe tútù ẹran èwo ń bẹ̀?
Àwo, ó sì tún bi mí léèrè, ó ń ṣe bí ẹni tí ò gbọ́n.
Èmi náà rí ọ dáadáa, mo rí ọ dáadáa. Wo, ẹ má dèdèkúdè mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá di ẹran kan, èmi ò tu. Àdìtú là dirú, àdìtú là diyọ̀. Bẹ́ẹ̀ nìkan bá dirú lọ́jà, ẹnìkan ní ó tunu lé. Kọ́dà ìtẹ́ ẹ bá ti gbé ju ojú náà báyìí, wọ́n fọwọ́ mi méjèèjì gbé kú mbẹ́.
Ó tó bẹ́ẹ̀ wò.
Bí n bá dán wò, kí ni ó ṣẹlẹ̀ rí?
Bàbá dán wò, rẹ́rẹ́ òrùn. Ọmọ mi ni. Àwọn tó mọ̀ mí mọ̀ mí.
Ó ti dáa.
Má kọlù mí.
Lọ́ọ̀rẹ́ sọ fún àyòkù rẹ, so ní jẹyẹ lọ ni ó ní jẹyẹ náà lọ.
Ìhun tí mo ní tún jẹyẹ lọ. Bẹ́ẹ̀ ni.
Ó ti dáa.
Ìhun tí mo ní jẹyọ lọ.
Bá di ẹ̀yin bá wá sogún tó bá sọgbọ̀n, àgọ́ mi ó de.
Awo.
Èmi mo wí bẹ́ẹ̀ fún yín.
Awo.
Bá di ẹ̀yin bá sogún tó bá sọgbọ̀n, àgọ́ mi ó de.
Awo.
Ó.
Bó o ṣe wá lódidi, kí ló dé tó o ṣe gbìyànjú kó lè padà lódidi?
Èmi ọgbẹ́ bákárí dán ọmọ babaláwo, èmi ọ̀sán pàlẹ́gbẹ́ tí tọ̀run bọ̀ wálé ayé. Ẹyẹ kẹrẹ yẹrù yín tó bá lóun ó fi yẹ pa náà, ẹwùrì yọ dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùbò ẹkùn yọ dàbọ̀. Tẹ́ ẹ bá fọn láfọ̀jù, ẹ rẹ̀ ń yẹ dànù, ẹ̀yẹ fò nífòkúfò.
Àwọ̀ fẹ́ tẹ̀.
Èmi.
Mo ń bọ̀ sọ jẹ́jẹ́ báyìí kó o sì gbà lọ́dà.
Ó ti dáa. Bọ́ bá jẹ́ wípé ewé lọ́ba máa já lọ rèé máa já báyìí kí n máa wù ọ́. Tọ́ bá jẹ́ wípé ní egbò lọ́mọ wà lọ́rẹ̀ẹ́ wà á. 20 ọdún tẹ̀sí ti sáré ẹkú wájú báyìí ní ọmọ kílẹ̀. Ibikíbi tó bá dé, ọmọ bá mi ní òróró bóṣù awo. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èmi ò bọ́ jiyàn o, àlọ́ ní tiẹ̀ o, àbọ̀ ní tèmi.
Tèmi Yorùbá òdù ni ẹ ti lọ wòye tó kù parí. Àdìsí òjò mú kóka náà ni. Ẹ wo wàhálà tí yín náà là ń bá ká o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wo gbogbo ẹ̀yin fans mi ní Nàìjíríà, ní lókè òkun ni. Ẹ wo eléyìí tí ṣe kí ni, ó dùn jù láyé lọ, ó dùn jù ojú àṣebí lọ. Ẹ wo àṣírí ayé ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ olójoro ni. Ẹ jọ̀ọ́, ẹ ní jẹ gbèsè. Ẹ wo kẹ́dẹ̀ follow wa, Instagram wa ni kábẹ́rẹ́ mú rẹ̀, follow wa. Facebook ní Jimoh Dayo là ń jẹ́ ń bẹ̀. Kò ní bàjẹ́ fún yín. Thank you, thank you, thank you.
Olójú oró lọ sóde obìnrin burúkú, olójú oró lọ sóde obìnrin ìjàngbọ̀n, jìnwìnjìnwìn ìbẹ̀rù obìnrin ìfòyà.